ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على الرسول الكريم. Adúpẹ́ fún Ọlọ́run, a sì kí Ọlọ́run, a ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba mímọ́. Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, a tọrọ ìkẹ́gẹ́ fún gbogbo àwọn ará ilé Ànábì wa Muhammad, a sì tọrọ ìkẹ́gẹ́ fún gbogbo àwọn sàhábà Ànábì wa Muhammad. Àwa tọrọ ìkẹ́gẹ́ yìí fún gbogbo àwọn ẹni tí ń tẹ̀lé ìlànà Ànábì Muhammad títí fìdíjọ́ gbéǹde alikiyama. Ọlọ́run bá wa ṣèkẹ́ àtìgẹ̀ àtàforíjì fún gbogbo wa pátá. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tí à ń sọ èdè Yorùbá, tí a sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba gbanú ẹ̀rọ amóhùnmáwòrán ti Sunna TV Yorùbá ti orí ilẹ̀ Benin, tí gbogbo wa tí a ń fìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ Ànábì Muhammad tá a fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba. A kí wa ní gbogbo ààyè tá ń bẹ lórí ilẹ̀ ayé, lọ́kùnrin àti lóbìnrin wa, lọ́mọdé àti lágbà. A kíra wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àlàáfíà Ọlọ́run, ọlà Ọlọ́run, àánú Ọlọ́run, oore tí kìí tán nínú ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Naam, àwa tọrọ ìkẹ́ àtàforíjìn àti àánú fún àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé, bàbá wa Alhaji Seif Zaka Àríkọ́ṣe. Ọlọ́run bá kẹ́ bàbá, Ọlọ́run bá gẹ̀ wọ́n, bá wa yọ́nú sáàbọ̀ wọn, àtàwọn ìyá táwọn náà tara wọn jáde, àtàwọn bàbá tí wọ́n tara wọn jáde, fi wá dórí àwọn ìyàwó wọn tí wọ́n jọ gbé òpó ẹ̀sìn Islam dání, tí àwọn náà ti bọ́ sálì kìyàmà. Ọlọ́run bá dà wọ́n pọ̀ kẹ́. Agbábẹ̀ tọrọ fún àwọn bàbá wa olùtọ́ wa, olùrè wa, bàbá wa lọ́mọ lè gbàgbé Alhaji Shitu Sani, bàbá dáadáa, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Àwọn pẹ̀lú àwọn bàbá yìí wọ́n jọ lògbà ni, wọ́n sì jọ gbópò ẹ̀sìn Islam ga ni. Ọlọ́run má ṣe bá wa kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn àfáà wa tí agbérí ọwọ́ wọn dèèyàn, Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, Ọlọ́run yọ́nú sáàbọ̀ wọn ní dúdú àti funfun, Ọlọ́run yọ́nú sáàbọ̀ wọn. Àwa kò ń bẹ́ẹ̀, àwa ń tọrọ fún àwọn ọmọ rẹ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Tó júwe ẹ̀ fún wa wípé bá a bá kúrò láyé, gbogbo ohun tá a ní láyé, nǹkan mẹ́ta péré náà ni wọ́n máa ṣẹ́kù fún wa. Nínú àwọn nǹkan mẹ́ta yìí, Ànábì wa ní waladun salihun yad'u lahu, ọmọ dáadáa, ọmọ tá a tọ́ tó gba títọ́ dáadáa lórí ìlànà Islam, tí wọ́n máa wá rántí àwọn òbí, tí wọ́n máa tọrọ fún wọn, tí wọ́n máa tọrọ kẹ́gẹ̀ fún wọn. Ọlọ́run kò ṣe àwa náà lọ́mọ dáadáa, kọ́lọ́run wá jẹ́ káwa náà rí ọmọ rere tí ó gbẹ̀yìn tiwa náà. Àwọn ọmọ rere tí wọ́n gbẹ̀yìn bàbá wa Alhaji Seifu Zaka, tí ó já sí wípé gbogbo iṣẹ́ tí bàbá náà ṣe lójú ọ̀nà Ọlọ́run, ìgbà táwọn náà dìde, wọ́n tún wá ń padà gbéṣẹ́ náà lárugẹ sí i. Ara ẹ̀ náà ní Sunna TV tí wọ́n gbé kalẹ̀ yìí, wípé kí ládẹ́ kọ́ máa lọ bá àwọn òbí àwọn ọmọ náà látòkè délẹ̀ wọn, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Bákan náà, àwọn ọmọ bàbá wa Ṣítù Sani lọ́kùnrin àti lóbìnrin wọn, Ọlọ́run má jẹ́ wọn máa padà sí ibú. Fi á dórí Dr. Abdulrahim tó já sí pé àwọn ni olótù wa nínú Sunna TV yìí. Ọlọ́run àlékún dáadáa, Ọlọ́run má ṣe bá wa ṣe fún wọn, ọlá títóbi Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn àfáà àti àwọn dàkátìrọ̀ tí wọ́n ń gba eré súnà yìí fi sọ̀rọ̀ Ọlọ́run fún gbogbo àwọn ẹ̀dá ọmọ ènìyàn. Ọlọ́run má ṣe san kó wa lẹ́san dáadáa. Èyí tá a wá ń ṣe yìí, Ọlọ́run má ṣe ní balẹ́jọ́ fún wa níwájú Ọlọ́run. Dákun fi sínú òṣùwọ̀n iṣẹ́ rẹ nìkọ̀ọ̀kan wa. Àwa náà tí a wá ń ṣe tá a wá lónìí, Ọlọ́run dákun má ṣe léyìí láṣẹ mọ́ fún wa. Akíra wa wípé akábọ̀ sórí ìjókòó ìgbọ́rọ̀ Ọlọ́run ọba. Lẹ́ẹ̀kan sí atukíra wa wípé a sì tún kú ìpalẹ̀mọ́ hajj. Akí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n fẹ́ lọ sí hajj ọdún yìí, Ọlọ́run kò ṣe ní àlọ́bọ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa, àtọkùnrin àtobìnrin. Gbogbo ìgbà tí wọ́n bá gbéra nílé, Ọlọ́run ṣe pẹ̀lú salamu salam, kí wọ́n sọ̀kalẹ̀ pẹ̀lú salamu salam, kí wọ́n ṣiṣẹ́ náà pẹ̀lú salamu salam. Gbogbo ohun tí wọ́n bá mú dání, Ọlọ́run jọ̀ọ́ tó wọn lò, kí wọ́n sì padà wálé pẹ̀lú salam, kí wọ́n bá wa dáadáa. Àwa náà tá a wá ń palẹ̀ mọ́ iléyá, Ọlọ́run jọ̀ọ́ bá wa dáadáa, ọlá kan ṣoṣo Ọlọ́run. Naam, àkọlé wáàsí wa lónìí ó lọ lórí Zadul Hajj wastidadatuhu. Hajj, alájì tó fẹ́ lọ sí Maka, tàbí ká ní ẹni tó fẹ́ lọ mú ọ̀ranyàn hajj wá, kí ni èsè ń pa tó yẹ kó dì tí ó pèsè rẹ̀ dání fi lọ ṣe hajj, àbí ká ní ìpalẹ̀mọ́ tí ó yẹ kó ṣe fi lọ sí hajj. Orí ẹ̀ la fẹ́ bára wa sọ̀rọ̀ lónìí. Ìpalẹ̀mọ́ tí aláàjì tó fẹ́ lọ ṣe iṣẹ́ hajj tó yẹ kó ṣe, ìpalẹ̀mọ́ tó yẹ kó ṣe dání, òun ni àkọlé wáàsí wa lónìí. Gbogbo wa kí á dẹ̀tí inú wa àti tòde sílẹ̀. Gbogbo èyí tá a bá fẹ́ wí, Ọlọ́run má jẹ́ á ṣì wí. Ẹ̀yin náà, Ọlọ́run má jẹ́ ṣì wá gbọ́. Ọlá kan ṣoṣo Ọlọ́run ọba. Naam. Shara Allahu li ibadat wa sha'aira li hikamin azimatin wa gayatin jalilatin, fahiya tuzakki nufusa wa tutahhiru alquluba wa tuqarribu al-ibada min rabbihim jalla wa ala. Ọlọ́run ọba, ọba tó dá gbogbo àgbáńlá ayé, tó sì dá gbogbo àwa tá ń bẹnú ẹ̀ léèyàn, lẹ́ranko, lálìjànú, ó ṣe àwọn ìjọsìn kan lófin fún wa, tó sì fi àwọn orípa àmì ìfisí ara àwọn ìjọsìn yìí, ó fún wọn ní àmì kọ̀ọ̀kan tá a fi máa dá wọn mọ̀ yàtọ̀ síra wọn lábẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ Ọlọ́run tó tóbi jùlọ tí ẹ̀dá kan ò lè mọ pàǹpín ìmọ̀ yìí, àti ìpín tí ó já sí wípé ó tóbi ju tí ẹ̀dá kan ò sì lè mọ títóbi ẹ̀ bó ṣe tóbi tó.
Àwọn ìjọsìn wọ̀nyí tí Ọlọ́run Ọba gbé kalẹ̀ fún àwa ẹ̀dá tí a gbọ́ Ọlọ́run gbọ́ pé ká máa fi sìn wọ́n yìí, tó sì fún ọ̀kọ̀ọ̀kan ní àmì ìdánimọ̀, tó fi àmì ìdánimọ̀ sí ara ìjọsìn kọ̀ọ̀kan. Fàhíyà tuzakki nufusa, Ọlọ́run Ọba gbé àwọn ìjọsìn yìí kalẹ̀ wípé kó máa fọ ẹ̀mí àwa ẹ̀dá ènìyàn mọ́ kúrò níbi ìdọ̀tí tí ẹ̀mí ní kó dání, ìdọ̀tí ìwọ́rogún fọlọ́run, ìdọ̀tí kèéta, ìdọ̀tí àìgbọ́lọ́hun gbọ́, ìṣekèfèrí sọ́lọ́hun, ìdọ̀tí ìbínú orí, ìdọ̀tí ìṣàbòsí, ìdọ̀tí ìbátọ́mọlàkejì jẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó já sí wípé ń máa ń rò pọ̀ mọ́ ẹ̀mí ọmọ ènìyàn, tí ẹ̀mí ní fi lálàáfíà lára ẹ̀dá, tí ẹ̀dá yìí lè fi mọ Ọlọ́run lọ́lọ́run, tí ó sì lè sin lọ́run gẹ́gẹ́ bó ti yẹ kó sin lọ́run. Àwọn ìjọsìn wọ̀nyí Ọlọ́run gbé e kalẹ̀ pẹ̀lú àmì tó fi gbé e kalẹ̀. Gbogbo ẹni tó bá ti wá ń ṣe àwọn ìjọsìn yìí yóò sì máa fọ gbogbo àwọn nǹkan tá a kà, yóò máa fọ kúrò lára ẹ̀mí náà. Wa tathhirul qulub, bákan náà yóò máa fọ ọkàn àwọn ènìyàn mọ́ kúrò níbi gbogbo ìdọ̀tí. Wa tuqarribul ibada min rabbihim jalla wa ala, yóò sì máa mú àwa ẹ̀dá ènìyàn, yóò máa mú wa súnmọ́ Ọlọ́run ọba, ọba tó ga ni, ọba ọlọ́lá ni. Wa hunaka ma'ani mushtarikatun tashtariku fiha jami'ul ibadat. Àwọn ìtumọ̀ àti àwọn àlàyé kan bẹ nínú àwọn ìjọsìn tó já sí pé gbogbo àwọn ìjọsìn wọ̀nyí wọ́n á máa papọ̀ pẹ̀lú sórí ìtumọ̀ ni tí wọ́n máa ń padà ń di nǹkan kan náà. Kama anna hunaka ma'ani khassa takhtassu biha kullu ibadatin ala hidda. Bẹ́ẹ̀ náà sì tún ni àwọn àtúmọ̀ kan bẹ fáwọn ìjọsìn kọ̀ọ̀kan tó já sí wípé ìjọsìn kọ̀ọ̀kan dá dúró pẹ̀lú ohun ìtumọ̀ nìní tí ó fi yàtọ̀ sí ìjọsìn mìíràn. Wa min hazihi al-ibadati al-azima ibadatul hajj. Nínú àwọn ìjọsìn wọ̀nyí tí wọ́n dá dúró pẹ̀lú àmì wọn tí wọn ò rò pọ̀ pẹ̀lú àwọn ìjọsìn míì, inú ẹ̀ ni ìjọsìn hajj ṣíṣe ó wà. Falil hajj hukumun wa asrarun wa ma'anin yambagi lil hajj an yakifa indaha. Ẹ wá rí hajj lílọ, ó ní ìdájọ́, ìyẹn ni pé ó ní bá a ti ṣe hajj, ó sì tún ní àwọn àṣírí téèyàn gbọ́dọ̀ mọ̀ nípa iṣẹ́ hajj ṣíṣe. Bákan náà ó dẹ̀ tún ní àwọn ìtumọ̀ tó já sí wípé gbogbo àwọn ìtumọ̀ yìí, ẹni tó bá dà níyà àti lọ ṣe hajj, ó yẹ kó ní ìmọ̀ nípa gbogbo àwọn nǹkan tá a wí yìí, tí ó gbọ́ yékéyéké dáadáa kó tó di wípé yóò gbé báàgì yóò gbọ̀nà lọ sí ilé Ọlọ́run láti lọ ṣe hajj, tí ó mọ̀ ní àmọ̀dájú, tí ó sì wá mú un dání láti lọ́ọ́ fi ṣe ọ̀ranyàn tí Ọlọ́run ọba pa á láṣẹ pẹ̀lú ẹ̀. Èyí ni ó mú ṣiṣẹ́ hajj lérí bí Ọlọ́run ọba ṣe pa á láṣẹ àti bóun náà pàápàá ṣe rò ó sí. Ìdán falhajju min a'zami al-mawasimi allati yatarabba fiha al-abdu ala taqwallahi azza wa jalla. Ẹ wá rí hajj yìí, àkókò kan ni tó jẹ́ àkókò ńlá tó tóbi jù, tó ṣe wípé ẹrú Ọlọ́run, àwọn ọmọ ènìyàn, a máa ń ti ara rẹ̀ fi, a máa ń tara àkókò yìí fi páyà Ọlọ́run, fi sá fún ìyà Ọlọ́run, fi bẹ̀rù Ọlọ́run jùlọ, ọba tó ga lọ́lá. Wa ta'zimu sha'airahu wa hurmatihi. Bákan náà àkókò iṣẹ́ hajj yìí là á máa ń gbé àwọn àmì ìjọsìn Ọlọ́run, a máa ń gbé lárugẹ, tá a sì máa ń gbé tóbi gan-an. Ọlọ́run fi ń ròyìn fẹ́mi pẹ̀lú yín nínú Al-Qur'an al-Karim, nínú Suratul Hajj, Aya 32, Ọlọ́run sọ fún wa ń bẹ̀ pé a'udhu billahi minash shaitani rajim, dhalika wa man ya'zim sha'airallah fa innaha min taqwal qulub. Sadaqallahu al-azim. Ńgbà tí Ọlọ́run ọba ń ròyìn iṣẹ́ hajj bọ̀, Ọlọ́run ní dhalika wa man ya'zim sha'airallah, gbogbo ẹni tó bá ti lè gbé àwọn ìjọsìn Ọlọ́run tọ́lọ́run pa wá láṣẹ nínú iṣẹ́ hajj, gbogbo ẹni tó bá ti lè gbé tó pàtàkì ẹ̀, tó sì bàbàrà rẹ̀, tó wá ṣe é pẹ̀lú páyà Ọlọ́run, Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti bàbàrà àwọn iṣẹ́ yìí, iṣẹ́ hajj yìí ní ṣíṣe, dhalika fa innaha min taqwallah. Ìbàbàrà iṣẹ́ hajj yìí, ìpàtàkì ẹ̀ yìí, Ọlọ́run sọ fún wa wípé inú bẹ̀rù ló jẹ́. Ń tọ́ka pé gbogbo ẹni tó bá pàtàkì iṣẹ́ hajj tí kò mú ní nǹkan yẹpẹrẹ, ń jásí wípé ìbẹ̀rù Ọlọ́run ọba ń bẹnu ọkàn ń tọ̀hún nìyẹn. Ọlọ́run máa ṣàlékún ìbẹ̀rù fẹ́ni kọ̀ọ̀kan wa. Bákan náà, Ọlọ́run ọba pa gbogbo àwọn ẹni tí ó bá lọ ṣe hajj láṣẹ. Látara ìdí èyí, Ọlọ́run pa wá láṣẹ wípé gbogbo ohun tá a bá wá fi palẹ̀ mọ́, àkọ́kọ́ ohun tá a fi palẹ̀ mọ́ òun ni kíni? Òun ni ìpáyà Ọlọ́run, òun ni ìbẹ̀rù Ọlọ́run, òun ni ìsá fún ìbínú Ọlọ́run. Ìhun tá à ń pè ní ìpáyà Ọlọ́run, tá a sì ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, òun ni ká sá fún ìbínú Ọlọ́run níbi tá a bá ń ṣe wípé ah, ìhun tí mò ń ṣe yìí o, Ọlọ́run má lè bínú sí mi o. Tọ́lọ́run bá bínú sí mi, ah, ibo ni mo fẹ́ gbé e gbà? Kéèyàn sì yà juwọ́lẹ̀, kéèyàn padà ń díẹ̀, kéèyàn wá padà sí di ohun tọ́lọ́run bá pa á láṣẹ pé kó ṣe. Ohun tá à ń pè ní bẹ̀rù Ọlọ́run nu. Ìdá gbogbo ẹni tí ó bá lọ ṣe hajj tó sì fẹ́ ṣe dáadáa, ihun tí ó palẹ̀ mọ́, àkọ́kọ́ palẹ̀ mọ́ tí ó mú dání, òun ni kó sá fún ìbínú Ọlọ́run. Látara pé kí ni? Gbogbo ohun tọ́lọ́run ọba kọ̀ tí ò dáa, kó sì máa sá kó díẹ̀. Gbogbo ohun tọ́lọ́run ọba pa wọ́n láṣẹ pé ká ṣe, kó máa fòrú ẹ̀mí ẹ̀ sí díẹ̀ láti máa ṣe. Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratul Baqara aya 197, Ọlọ́run sọ fún wa pé alhajju ashhuru ma'lumat faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidala fil hajji wama taf'alu min khayri ya'lamuhu Allah watazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Sadaqallahu alazim. Ọlọ́run ọba ní alhajj ashhuru ma'lumat, hajj lílọ ṣe àwọn oṣù tó ní òǹkà ni tá a sì mọ̀ ni. Oṣù ẹ̀ náà ni tá a bá ti bẹ̀rẹ̀ shawal, tá a bá oṣù shawal lẹ́yìn àwẹ̀, oṣù palẹ̀mọ́ hajj ni. Zilqaida tó kọjá wá lọ àbí tí ń parí lọ lọ́wọ́lọ́wọ́ yìí, oṣù hajj ni. Zilhijja tá a fẹ́ wọnú ẹ̀ yìí, tá a ń pè ní oṣù hijja, oṣù hajj yìí, oṣù hajj ni. Àwọn oṣù àkókò tá a máa ń lọ fi ṣiṣẹ́ hajj òun nìyẹn. Ọlọ́wọ́n ọba ní àwọn àkókò yìí lòun ṣàlẹ́ṣà ń pé ká mọ̀ ọ́ dáadáa. Faman farada fihinna alhajj, láàrin àwọn àkókò yìí, ẹni tí a bá wá ṣe é lọ́rùn àyàfún pé kó lọ ṣe hajj o, fala rafasa, kò gbọ́dọ̀ máa sọ̀sọ́kísọ, kò sì gbọ́dọ̀ máa hùwà àlùfàṣá, wàlà fùsùkọ̀, kò sì gbọ́dọ̀ máa hùwà pàǹlẹ̀, ìwà pòkì, wàlà jìdáàlà, kò sì gbọ́dọ̀ máa ṣe fanfà, kó máa takú sórí tó bá fẹ́ sọ fil hajj, nínú iṣẹ́ hajj ṣíṣe. Gbogbo ẹni tó bá ti dàníyàn pé òun fẹ́ lọ ṣe hajj, gbogbo àwọn ohun tá a kà yìí yóò jìnnà sí i pátápátá pátápátá. Bọ́ bá ti kódà bọ́ bá rí wípé òun lòun wà lórí òdodo, àwọn ẹni tí wọ́n ń bá òun fa nǹkan wọ́n ṣàtakú sórí tiwọn, kó yá jáwọ́ wọn lẹ̀. Nígbà tó bá ti mọ̀ wípé ó fẹ́ lọ ṣe hajj, òfin hajj nìyẹn. Ọba sì fẹ́ sọ̀rọ̀ jáde lẹ́nu, gbólóhùn tó fẹ́ wí, o gbọ́dọ̀ sọ dáadáa, o gbọ́dọ̀ má sọ̀rọ̀ àlùfàṣà jáde lẹ́nu. Ẹ̀rí ìpalẹ̀mọ́ àkọ́kọ́ òun ni kó bẹ̀rù Ọlọ́run. Nínú àyà yìí nísìnyí, gbogbo ohun tá a kà yìí, ẹni tó bá fẹ́ lọ ṣe hajj, Àwọn tó kọ́kọ́ gbọ́dọ̀ fi ṣèpalẹ̀mọ́ ara ẹ̀ nìyẹn náà. Ìyẹn ni wípé ara ẹ̀ lọ́kọ̀ọ́kọ́ tírénì, lọ́palẹ̀mọ́, ọ̀palẹ̀mọ́ bó ṣe fẹ́ máa sọ̀rọ̀ tó ní sọ̀sọ́kísọ, ọ̀palẹ̀mọ́ bó ṣe fẹ́ máa hùwà tó ní máa hùwà páńlé, ọ̀palẹ̀mọ́ bó ṣe fẹ́ máa ṣe jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ènìyàn tó ní máa ṣe fanfa pẹ̀lú agídí. Tọ́yìb, Ọlọ́run ní wa ma taf'alu min khairi ya'lamuhullahu. Bọ́ bá wá rí gbogbo palẹ̀mọ́ yìí ṣe, ìgbà náà ló ń ṣe dáadáa. Gbogbo ohun tẹ́ ẹ bá wá ṣe ní dáadáa, Ọlọ́run ọba mọ̀ ọ́n, Ọlọ́run ọba rí i. Ọlọ́run wá ní watazawwadu, ẹ wá pèsè o, fa inna khayra zadi taqwa. Èyí tó fi dáa jù ní nǹkan tẹ́ fi pèsè òun ni àtàkùwà, òun ni kẹ́ sá fún ìbínú èmi Ọlọ́run, kẹ́ sá fún ìyà èmi Ọlọ́run ọba. Wattaquni ya ulil alibab. Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run, ẹ̀yin tí làákàyè yín pé, ẹ̀yin tí ọpọlọ yín tó múnádóko. Ẹ̀rí ẹ lọ wọnú Suratul Baqara kẹ̀kẹ́ àyà yìí dáadáa. Gbogbo ẹni tí ó bá lọ ṣe hajj, ọkùnrin ni, obìnrin ni, àgbà ni, ọmọdé ni, àyà yìí òun ni kọ́kọ́ kọ́ gbọ́yé dáadáa náà kó fi palẹ̀ mọ́ ara ẹ̀. Ẹ̀rí bófin Islam bó ṣe ṣàlàyé fún wa ní látara iṣẹ́ hajj yìí, òfin Islam ó tún ṣàlàyé àwọn ohun tá a tún ṣe níbẹ̀ tí ń jẹ́ tá a fi mọ̀ pé bẹ̀rù Ọlọ́run yìí òun ló ṣe kókó jù nínú iṣẹ́ hajj. Ẹ wo iléyá tá a máa ń pa, ẹran àdọ́kí tá a máa ń pa. Ńgbà tọ́lọ́run ọba sọ̀rọ̀ ẹran tá a tún pa nínú ṣe mọ̀ pé ẹran iléyá tá a ń pa náà nínú àsìkò hajj náà ni, nínú iṣẹ́ hajj ló wà. Ẹ̀rí ìdí nìyẹn tó fi wá nú ọ̀rọ̀ Ànábì wa Muhammad wípé gbogbo ẹni tí ó bá pa léyá tí ó lọ sí hajj nígbà tí oṣù Zilhijjah bá ti lé, kó dára ró látara àwọn nǹkan kan láti má máa ṣe, bíi kó má gé kaná, kó má gerun títí fi dijọ́ tí ó fi paléyá. Hadisi nìní Umu Salama gbà wá, wọ́n gba hadisi yẹn wá látọ̀dọ̀ Umu Salama radiyallahu ta'ala anha. Ìdán tá a fi mọ̀ wípé iléyá gan tá à ń tún pa àbí ẹran tá à ń pa ní Maka kì í ṣe ẹran ni lọ́lọ́run fẹ́ lò, kì í sì ṣe léyà tá à ń pa, ẹran tá à ń pa ń bí lọ́lọ́run fẹ́ lò, kì í ṣe títóbi ẹran, kì í sì ṣe pé báyà kíkéré ẹran lọ́lọ́run fẹ́ lò. Ẹ̀gbọ́n tí Ọlọ́run ọba ti sọ fún wa nínú Suratul Hajj aya 32 bákan náà, Ọlọ́run sọ pé lan yanala Allahu luhumaha wala dima'uha walakin yanaluhu at-taqwa minkum. Ọlọ́run ní òun ẹran tẹ́ ẹ fẹ́ pa nìkan lòun fẹ́ wò, kì í sì iṣẹ́ jẹran ní tẹ́ ẹ fẹ́ dà sílẹ̀ bó ṣe pọ̀ tó kọ́ lòun fẹ́ wò. Allahu Akbar. Walakin ihun tọ́lọ́run ọba ní, ṣùgbọ́n ihun tí mo fẹ́ wò òun ni kí ni at-taqwa minkum, ìpáyà, ìbẹ̀rù, ìsáfẹ́mi Ọlọ́run tẹ́ ẹ fi pa ẹran nì, ìsáfẹ́mi Ọlọ́run tẹ́ ẹ fi lọ́ọ́ ra ẹran, ìsáfẹ́mi Ọlọ́run tẹ́ ẹ fi di ẹran, ìbẹ̀rù èmi Ọlọ́run ọba tẹ́ ẹ fi wá fi ọ̀bẹ sí ẹran nì lọ́rùn, òun lèmi Ọlọ́run fẹ́ lò lára yín. Níbi tá a dé nì, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ fẹ́ pẹran léyà lọ́dún yìí, tọ́lọ́run kọ́ pé ẹ pa léyà, ẹ fi bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ fi rẹran yín, ẹ sì fi bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ fi pa iléyà náà. Naam, Ọlọ́run ọba yóò fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Wal hajj, iṣẹ́ hajj ṣíṣe bákan náà, yurabbil abdu ala ma'ani al-ubudiyyati wal istislami wal inqiyadi li shar'illah. Ẹ̀rí hajj ṣíṣe a máa kọ́ ẹni tó fẹ́ lọ ṣe hajj lórí wípé bí ó ṣe jura ẹlẹ́ tí ó ju apá jùsẹ̀ ẹlẹ́ fọlọ́run, tí ó sì máa tẹ̀lé ìlànà òfin Ọlọ́run ọba tọ́lọ́run ṣe lófin fún un. Falhajju yu'addi amalan ghayran wadihal ma'ani. Ẹni tí wọ́n ń lọ ṣe hajj yìí yóò máa ṣe àwọn iṣẹ́ kan nínú iṣẹ́ hajj yìí tó ṣe wípé iṣẹ́ náà ó lè má yé dáadáa, torí wípé kí ni ìmúra hajj nígbà tí ó bá gbé haram, ẹ rí i pé yóò bọ́ gbogbo aṣọ, kò ní wẹ̀wù, kò ní wọ ṣòkòtò, Kódà kò ní wọ pátá. Aṣọ tí ó wàá wọ̀ sọ́rùn yóò pa kájì ni ó sì ró ìró. Tayib. Bákan náà, nínú àwọn iṣẹ́ tí hajj ó tún, àwọn iṣẹ́ kan wà ń bẹ̀, àwọn àyè kọ̀ọ̀kan tí ó máa dúró tí ó máa fi ṣiṣẹ́ hajj yìí, tó ṣe wípé Ọlọ́run ọba pa wá láṣẹ pé ká ṣiṣẹ́ náà bẹ́ẹ̀. Nínú ẹ̀ náà ni Hajar al-Aswad tí a lọ fálá ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ hajj. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè máa mú kí èèyàn máa wò ó pé àbí kí òun lá òkúta kóun tó máa ṣe kínní. Ẹ̀rí Sayyidina Umar radiyallahu ta'ala anhu, khalifa ẹlẹ́ẹ̀kejì, ó sọ ńgbà tí ó fẹ́ ṣe hajj lẹ́yìn ìgbà tó wà lórí, nígbà tó wà lórí khalifa, ó ní wallahi inni la'alamu annaka hajarun la tadurru wa la tanfa'u walawla anni ra'aytu rasulallahi sallallahu alayhi wa sallama yaqbaluka aw yuqbiluka ma qabaltuka. Ó ní èmi Umar wọn mọ̀ wípé ìwọ yìí òkúta ni lásán ni ẹ́, ò lè ṣàǹfààní kan, ò sì lè níyàn lára, tí kì bá ṣọlá pé mo rí ànábì wa Muhammad tí ọlá ẹ nínú iṣẹ́ hajj ni, èmi gan ní fẹnu kàn ẹ́. Umaru ló sọ bẹ́ẹ̀. Lórí báyìí, ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń dẹ́tí gbọ́ wa, ẹ máa bá wa ká lọ nínú abala ẹlẹ́ẹ̀kejì, kí Ọlọ́run ọba kó mú àtìlẹ́yìn bá èmi àti yín, ọlá àkànṣoṣo rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Bismillahi rahman rahim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Naam. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nílé lóko tí ẹ̀ ń dẹ́tí gbọ́ wa. Ọlọ́run ọba Allah kó má ṣe bá wa kí yín ní gbogbo ààyè tí ẹ̀ ń bẹ. Naam. Ẹ káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì nínú ìjókòó wa yìí nípa èsè ńpa tó yẹ kí aláàjìn àbí aláàjà tí ń lọ sílé Ọlọ́run láti lọ́ọ́ ṣiṣẹ́ hajj tó yẹ kó mú dání. Nínú abala alákọ̀ọ́kọ́, a ti ṣàlàyé fúnra wa nípa ìbẹ̀rù Ọlọ́run àti ìṣọ́ra wa níbi ọ̀rọ̀ sọkísọ àti ìṣọ́ra wa bákan náà níbi fanfa àbí níbi ìwà tí ò ìwà páńlé láti máa hù. Gbogbo ẹni tó bá fẹ́ lọ ṣe hajj, ó gbọ́dọ̀ sá fún gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bára wa sọ nínú abala alákọ̀ọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì tá a wá wà nú ẹ̀ yìí, nínú àwọn nǹkan tí aláàjì àbí aláàjà tó gbọ́dọ̀ pa lẹ́sẹ̀ kalẹ̀, á ka mélòó kan fúnra wa bákan náà tí ó dìdá ní. Àkọ́kọ́ ń bẹ̀, islah al-abdi ma baynahu wa bayna Allahi ta'ala bitawbati nasuh bishurutiha al-ma'rufa. Àkọ́kọ́, ihun tí ẹrú tó gbọ́dọ̀ fi ṣèṣe ń pa tí ó dìdá ní tí bá ń lọ ṣiṣẹ́ hajj, òun ni pé alhaji àti alhaja tí wọ́n mọ̀ pé àwọn ń lọ ṣiṣẹ́ Ọlọ́run, àwọn fẹ́ lọ mú ọ̀ranyàn hajj wá, yóò ṣe àtúnṣe láàrin ara ẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba ẹ̀ tí ń lọ jẹ́ pé ẹ̀. Ó kọ́kọ́ wá àtúnṣe láàrin rẹ pẹ̀lú Ọlọ́run ọba, ọba ẹ̀dẹ́dà rẹ tó ń lọ sí, tó ń lọ jẹ́ pé rẹ̀, tó ń lọ pè é, Tó ń lọ bá lálejò, ọ wá àtúnṣe láàrin ìwọ pẹ̀lú ẹ̀ níbi gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀, ìwà ìgbọ́ràn, ìhun tọ́lọ́run ọba náà ò fẹ́ tó ti ṣe. Ọ wá àtúnṣe láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run ọba náà pẹ̀lú kíni? Pẹ̀lú jíjáwọ́ níbi gbogbo ohun tọ́lọ́run ọba ò fẹ́ tó ṣe. Ọ wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọ wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú títúbá, ní títúbá nàṣó, títúbá èyí tó má tó jẹ́ tòdodo, ní ti pẹ̀lú májẹ̀mú tá a fi túbá, tó ṣe wípé bọ́ ọ bá túbá yìí, o tún ní padà sídìí nǹkan tó ń ṣe tí ò da yìí mọ́ láyé. O gbọ́dọ̀ ní májẹ̀mú ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Ọ̀kan nìyẹn nínú àwọn ìsìnpa tí Alhaji àti alhaja gbọ́dọ̀ ní. Àkọ́kọ́ ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, talabul auni minallahi wa talabu tawfiqihi wa idharu li iftikari ilayhi, fama la yakunu billahi la yakun wa ma la yakunu lillahi la yanfa'u wa la yadum. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí ó yẹ kí ẹni tó fẹ́ lọ ṣe hajj àti alhaja tó fẹ́ lọ ṣe hajj tó yẹ kó tún palẹ̀ rẹ̀ mọ́ lọ́dọ̀ ààrẹ òun ni pé kó máa tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, kó sì máa tọrọ kòńgẹ́ àṣeyọrí lọ́dọ̀ Ọlọ́run ọba lórí iṣẹ́ hajj tí ń lọ ṣe, kó sì máa ṣàfihàn pé òun ò ní agbára kankan, òun ò sì ní nǹkan kan, òun ń bùkátà ìrànlọ́wọ́ Ọlọ́run, òun sì ń bùkátà kòńgẹ́ Ọlọ́run ọba lórí iṣẹ́ tóun lọ ṣe yìí. Kó ṣàfihàn ara ẹ̀ pé òun ò ní nǹkan kan àfi Ọlọ́run ọba lòun ní. Bọ́lọ́run ọba ò bá dá sọ̀rọ̀ tòun, ihun tóun ń lọ ṣe òun ò lè rí ṣe. Kó máa ṣàfihàn ẹ̀ bẹ́ẹ̀ sọ́lọ́run ọba pẹ̀lú mímọ̀ àmọ̀dájú wípé fama la yakunu billahi la yakunu. Kó máa ní àmọ̀dájú lọ́dọ̀ ara ẹ̀ wípé gbogbo ohun téèyàn fẹ́ ṣe láyé tọ́wọ́ Ọlọ́run ọba ò bá ti sínú nǹkan náà kò ní gba ṣíṣe. Kó sì tún ní àmọ̀dájú wípé wa ma la yakunu lillahi la yanfa'u wa la yadum. Kó sì máa ní àmọ̀dájú lọ́dọ̀ ara ẹ̀ wípé gbogbo ohun téèyàn bá fẹ́ wá ṣe tí kò bá jẹ́ torí Ọlọ́run, nǹkan náà kò lè ṣàǹfààní, kò sì ní pẹ́. Nǹkan ẹlẹ́ẹ̀kejì nìyẹn tí gbogbo ẹni tó bá fẹ́ lọ ṣe hajj lọ́kùnrin àbí lóbìnrin tó tún gbọ́dọ̀ mú dání tí ó fi ṣèṣe ń pa. Ẹlẹ́ẹ̀kẹta, tahallulul abd minal huquqi wal wada'i allati ladayhi wa qada'u duyun aw istizan min urfi an man urifa anhu min ashabihi. Gbogbo ẹni tó bá fẹ́ lọ ṣe hajj lọ́kùnrin àbí lóbìnrin, ó gbọ́dọ̀ yọ gbogbo ohun tí ń jẹ́ ìwọ̀ àwọn èèyàn, àbáwọn ohun tí wọ́n bá fi pamọ́ sí i lọ́dọ̀, àbẹ́tọ́ àwọn ènìyàn tó wà lọ́dọ̀ ẹ̀, kó yọ gbogbo ẹ̀ pátá kúrò lọ́rùn, kó dá ẹ̀tọ́ kálukú padà sọ́dọ̀ wọn. Tó bá dá ẹ̀tọ́ kálukú padà, àbí gbèsè tó wà lọ́rùn ẹ̀, kó san gbogbo gbèsè ní pátá kó tó lọ ṣe hajj. Ẹ̀rí gbogbo ẹni tó bá fẹ́ lọ ṣe hajj lọ́kùnrin àti lóbìnrin, nínú àwọn ohun tá a fi palẹ̀mọ́ hajj dáadáa lájì tọ́lọ́hun ó gbà wọlé, èèyàn gbọ́dọ̀ mọ́pá mọ́sẹ̀ kó nu gbogbo àwọn gbèsè téèyàn bá jẹ. Èèyàn sì gbọ́dọ̀ dá gbogbo gbà pamọ́ tó bá ń bẹ lọ́dọ̀ ẹ̀ sọ́dọ̀ àwọn ẹni tó ní, àbí gbogbo ẹ̀tọ́ àwọn ènìyàn tó bá wà lọ́dọ̀ ẹ̀ kó dá padà fún wọn. Ẹlẹ́kẹrin, kitabatul abdil wasiyatihi izi safaru mazannatun ta'arrud li insani lil khatar. Ẹni tó fẹ́ lọ ṣe hajj ó ní láti kọ àsọọ́lẹ̀. Mo rò pé yẹn ni àwọn onífaransẹ́ ń pè ní testament. Ó ní láti kọ àkọọ́lẹ̀ lórí àwọn nǹkan ní rẹ̀ tó ní fún ìrìn àjò tí ń rìn lọ, ní tìtorí wípé ìrìn àjò ihun tá a lérò lè pàdé ẹni nínú ìrìn àjò.
Ọlọ́jọ́ lè pàdé ẹ̀, nǹkan míì lè ṣẹlẹ̀ tí àti padà wálé kò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́. Àwa bẹ̀ Ọlọ́run lọ́kàkàtà dé ní má ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí ń lọ hajj lọ́kùnrin àti lóbìnrin lọ́dún yìí. Bí wọ́n bá ṣe lọ, Ọlọ́run jẹ́ kí wọ́n padà wálé pẹ̀lú dáadáa. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀, ẹni tó fẹ́ lọ ṣe hajj, nínú ohun tó gbọ́dọ̀ fi ṣèpalẹ̀ mọ́ hajj tí ń lọ, gbogbo nǹkan ní ó gbọ́dọ̀ ṣe àkọọ́lẹ̀ lórí ẹ̀. Èyẹn kò ní lè dá fìtínà lẹ̀ tí àkọọ́lẹ̀ tọlọ́hun ọba tọlọ́hun kọ tí ò fi hàn ọ́ tó bá ṣe lórí ẹ lórí ìrìn àjò tó ń lọ. Ẹlẹ́ẹ̀karùn-ún, i'dadul abd an-nafaqatul fakiya al-kafiya liman ya'ulu ila waqti ruju'ihi. Ẹrú tí bá ń lọ ṣe hajj, ọkùnrin ní àbóbìnrin, ó ní láti pèsè ihun tí ó tó ná lọ hajj tí ó sì tó ná bọ̀. Bọ́ bá ní àwọn tí ń bẹ lábẹ́ nílé, ihun tí ó tó wọn ná tí ó fi lọ tí ó fi dé, ó ní láti pèsè ẹ̀ kalẹ̀ fún wọn. Ẹ̀rí báyìí, àwọn ohun tí ń jẹ́ èsè ìpa fún hajj lílọ òun là ń kà fúnra wa yìí. Kì í ṣe pé kéèyàn wá fẹ́ lọ hajj kó lè wá dìde nísìnyí, àmọ́ fẹ́ lọ hajj, kí wọ́n diwó sápò kó fi àwọn ará léṣe bí, àbí kówó gan má sí lọ́wọ́ ìwọ tó ń lọ ṣe hajj. Tó bá dé hajj tán, ó máa wá tẹ́wọ́ káàkiri fáwọn ènìyàn, ó máa lọ ṣe báárà. La ilaha illallah Muhammadu Rasulullah. Gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí kò yẹ fún ẹni tí ń lọ ṣe hajj. Ẹni tó fẹ́ lọ ṣe hajj, ó gbọ́dọ̀ ní ohun tí ó ná, tí ó tó mú lọ, tí ó sì tó ná lọ́hùn, tí ó tó ná bọ̀, tí ó sì tún fi sílé fáwọn aráalé. Ẹlẹ́ẹ̀kẹfà, taharri nafaqati tayyibati halal li'anna nafaqata al-haram min mawani'il ijaba. Ẹni tó fẹ́ lọ ṣe hajj, ọkùnrin ní obìnrin ní, owó tó fẹ́ mú dání lọ fi ṣe hajj, èyí tó fẹ́ fi sanwó ọkọ̀ ni, àbí èyí tó fẹ́ fi palẹ̀ mọ́ ni, àbí èyí tó fẹ́ di àpò lọ ni, kó jẹ́ owó tó mọ́, kó jẹ́ owó tó rí kójọ gbọ̀nà halal, kó má jẹ́ owó tí ó kójọ gbọ̀nà àbòsí tí ń jọ́nà haram. Tó bá kó owó jọ gbọ̀nà haram tó fi lọ ṣe hajj, hajj ni owó haramu ni yóò dínà gbígbàdúrà fún. Torí tó bá dé hajj, ìgbà tó jẹ́ owó haramu ló kó dání, gbogbo ohun tí bá ń ṣe níṣẹ́ Ọlọ́run wọ́n máa dà á lù láyà, wọ́n máa dá a padà fún ni. Ẹ̀rí ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé inna Allaha tayyibun la yaqbalu illa tayyiban. Ànábì ní Ọlọ́run ọba, ọba tó dáa ni, kò sì ní gbà kankan lọ́dọ̀ ẹrú kan àfi ohun tó dáa. Ẹ̀rí nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad mi, ó sọ fún wa wípé man tasaddaqa bi adlin tamratin min kasbi tayyibin wala yaqbalu Allahu illa tayyiba. Ó ní gbogbo ẹni tó bá ṣe sàárà pẹ̀lú ìpín kan nínú èso làbídùn táwọn ní Faransé ń pè ní dat, nínú iṣẹ́ tó fọwọ́ ara ẹ̀ ṣe ló fi mú, ló fi ra làbídùn ìpín kan ló fi ṣe sàárà. Ó ní tó jẹ́ṣẹ́ tó ṣe dáadáa, tó jẹ́ nú ogun ẹ̀ o, tí kìí ṣe pé ó fi ṣàbòsí, àbòsí, kìí ṣe pé nú owó àbòsí kan tó lọ́ọ́ lu jìbìtì, lọ́wọ́ á mú owó nú owó jìbìtì tó lọ́ọ́ lù, tó wá lọ́ọ́ ra làbídùn tó wá ní òun fi ń ṣe sàárà. Nǹkan o, iṣẹ́ tó ṣe tó làágùn tó jẹ́ ogun ẹ̀, ó wá mú nú ẹ̀, ó wá ra làbídùn kan ó fi ṣe sàárà. Ó ní Ọlọ́run ọba ó gbà lọ́dọ̀ ẹ̀ sí àyè dáadáa, nítorí pé Ọlọ́run ọba ò ní gbà kan lọ́dọ̀ ẹrú àfihàn tó dáa. Èèyàn ọmọ ìyá mi nínú Islam, àwọn ẹ̀kọ́ tá à ń ṣàlàyé ẹ̀ fúnra wa yìí, ẹ dákun, ẹ jẹ́ á mú ní òkúndùn Kó sì yé wa dáadáa. Ẹ̀rí ọ̀jọ̀gbọ́n àfáà, kí n tó sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n àfáà yìí, ìtàn kan wáyé. Wọ́n ní arákùnrin kan ó kú sójú ọ̀nà Maka nígbà tí ń lọ ṣe hajj. Wọ́n ní mata rọ́júlù fi tọ̀ríkì Maka fahafiru lahu fadafanuhu wanasu lfa'asa fi lahdihi. Wọ́n ní arákùnrin yìí ó kú lójú ọ̀nà Maka. Ìgbà tó kú, wọ́n bá sin. Ìgbà tí wọ́n sin sínú sàárè tán, wọ́n gbàgbé àáké àbí ọkọ́ tí wọ́n fi gbẹ́lẹ̀, wọ́n gbàgbé ẹ̀ sínú sàárè. Wọ́n wá padà sẹ́yìn nígbà tí wọ́n rántí láti fẹ́ lọ yọ ọkọ́ tí wọ́n gbàgbé sínú sàárè yìí. Ìgbà tí wọ́n débẹ̀, fàkàṣẹ́fù anihu turaba liyakhudhu al-fa'sa faiza ra'sahu wa unukuhu qad jumi'a fi khalqatil fa's. Allahu akbar. Ìgbà tí wọ́n fi wá wa sàárè tí wọ́n ní káwọn yọ ọkọ́ jáde àbí àáké tí wọ́n gbé sínú, tí wọ́n gbàgbé ẹ̀ sínú sàárè tí wọ́n fi gbẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n rí wípé òkú tó kú, arákùnrin tó kú yìí, wọ́n ti wá mú orí ẹ̀ pẹ̀lú ọrùn ẹ̀, wọ́n ti lọ́ ọmọ àáké tó wà nínú sàárè tí wọ́n gbàgbé sínú ẹ̀, wọ́n ti lọ́ ọmọ ẹ̀. Làwọn arábí wọ́n bá da yẹ̀pẹ̀ bó padà ní wọ́n bá sá padà lọlé. Waraja'u ila ahlihi fasa'aluhu anhu. Wọ́n wá ṣẹ́rí lọlé. Ìgbà tí wọ́n délé nísìnyí, wọ́n wá lọ sọ́dọ̀ àwọn aráalé arákùnrin yìí ni wọ́n wá béèrè nípa rẹ̀ wípé kí ni ihun tí ń ṣe nígbà tó wà láyé, tó wà láàyè. Wọn àwọn aráalé ẹ̀ faqalu, wọ́n sọ wípé innahu sahiba rajulan fa akhadha malahu fakana minhu yahujju wa yagzu. Allahu akbar. Wọ́n ní arákùnrin yìí tó kú yìí, ọba ẹnìkan ṣe ló gba owó ń tọ̀hún. Ìgbà tó gbowó ń tọ̀hún kọ́, owó ń tọ̀hún yẹn ní wá ná gbọ̀nà àbòsí, owó ẹ̀ ní wá ná, òun ní ná ní ná ní fi ń ṣe sàárà lọ́lọ́hun, fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Inú owó náà ní mú ní fi ń lọ sí hajj ní gbogbo ọdọọdún, ní sọ pé òun lọ òun ń bọ̀, owó olówó ẹ́ lọ́lọ́ kó ni wọ́n fi ń ṣe fẹ̀kẹ̀. Níjọ́ tó ọba kú, ọba Ọlọ́run ọba pàdé lẹ́sẹ̀ ògbèjì. Làáfà ọ̀jọ̀gbọ́n fi sọ pé ìdá hajjajita bimali asiluhu sakhatun fama hajjajita walakin hajjatul iru la yakibalullahu illa kulla tayyibatin ma kullu man hajja baytallahi mabruru. Ó ní bá ọba lọ sí hajj pẹ̀lú owó tí ìbínú Ọlọ́run ọba ń bẹ lórí owó ní oko jọgbọ̀nà àbòsí lọ́wọ́ lọ́ fi ṣe hajj, fama hajjajita wàlákin hajjatiliru. Ọ lọ ṣe hajj o, àfihàn tó gùn lọ àbí bàtò tó wọ lọ sí hajj, òun ni ọ lọ ṣe hajj, torí pé Ọlọ́run ọba ò ní gbà kankan lọ́dọ̀ ẹrú àfi nǹkan tó dáa. Lórí báyìí, máa kó ló máa hajja baytallahi mabrurun, kì í ṣe gbogbo ẹni tó bá lọ sí hajj tó lọlé Ọlọ́run ọba lọ́lọ́run gba hajj wọn o. Ọlọ́run abẹ́ ọ, gbogbo àwọn tí ń lọ lọ́dún yìí, mọ́tò wọn sínú ẹni tí ìwọ Ọlọ́run ọba ò ní gba hajj wọn o. Ọlọ́run kó gba hajj wọn. Àwa náà ta ti lọ, Ọlọ́run dákun má kọ̀ tiwa náà fún wa o, má dàlú wa láyà Ọlọ́run. Ìdán àwọn ẹ̀kọ́ yìí tá ń kọ́ra wa, ẹ jẹ́ ká pàtàkì ẹ̀. Gbogbo àwa tá à ń lọ sí hajj àti àwa tá àtàwọn tí wọ́n rán lọ àtẹni tí ń ráyàn lọ, ẹ jẹ́ ká mú owó tó má, owó halali ní ká fi ráyàn lọ sí hajj. Ẹ̀rí owó halal òun ní ká fi ráyàn lọ sí hajj. Àwa náà la fẹ́ ránra wa lọ, owó halal òun ní ká fi ránra wa lọ. Ẹ̀rí nínú àwọn ohun tí a wá tún fẹ́ lẹ́yìn gbogbo àwọn ohun tá a kà yìí, Kí ẹni tí ń lọ ṣe hajj kó tó mú dání. Yustahabbu lil abdi al-ikthar min tazawwud bin nafaqati al-halal ala wajhi yumakkinuhu ma'ahu min at-tawassu'i fi zad duna al-hajati ila an-nas warifq bidu'afa. A fẹ́ wípé kí ẹni tó fẹ́ lọ ṣe hajj kó pèsè arzikí tó pọ̀ ní ohun tó já sí wípé yóò tó mú dání tí ò ní bùkátà sí ọ̀dọ̀ ẹnì kankan nígbà tó bá dé hajj yẹn, débi wípé òun gangan yóò tún máa tara ohun tó mú dání ní fi ṣàánú àwọn aláìní. Ọlọ́run má ṣàṣègbàyè bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Náà bákan náà, ikhtiyaru rifqati salihatin allati tu'inuhu iza da'afa wa tuzakiruhu iza nasiya wa tu'allimuhu iza jahila wa ta'muruhu bil ma'rufi wa tanhahu anil munkar. Ẹni tó fẹ́ lọ ṣe hajj lọ́kùnrin àti lóbìnrin, nínú tí a fẹ́ kó fi ṣèpalẹ̀mọ́ hajj tó fẹ́ lọ ṣe ni pé kó ṣẹ̀ṣà alábàárìn dáadáa. Alábàárìn wo? Alábàárìn tó ṣe pé yóò máa ràn án lọ́wọ́ nígbà tí ọba káàárẹ̀. Alábàárìn tó ṣe wípé yóò máa ní nírántí nígbà tó bá gbàgbé. Alábàárìn tó ṣe pé yóò máa kọ́ láwọn ohun tí ó bá mọ̀ nínú iṣẹ́ hajj. Alábàárìn tó ṣe wípé yóò máa fòòró ẹ̀ síṣẹ́ dáadáa ṣíṣe tí ó sì máa kọ ohun tí ò dáa fún un. Irú àwọn ẹni bẹ́ẹ̀ ni ẹni tó bá fẹ́ lọ ṣe hajj gbọ́dọ̀ wá ní ọ̀rẹ́ alábàárìn nínú iṣẹ́ hajj. Ẹ wá ṣọ́ra láti lọ́ọ́ mú pò kí èèyàn lọ́rẹ̀ẹ́. Àwọn ìran méjì kan wà nínú àwọn ìran èèyàn, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún wọn dáadáa láti bá wọn rìn. Àwọn ìran wọ̀nyí sì máa ń báyàn rìn nínú iṣẹ́ hajj yìí. Àkọ́kọ́ nu wọn ni suhbatul fasida allati taqudu ila al-ma'siyat wa tu'inu ala al-batil. Ìmáa lọ bá oníbàjẹ́ òbílẹ̀jẹ́ èèyàn, ẹni tó ṣe wípé ìwà ohun tọ́lọ́wọ́n ọba ọ̀fẹ́ kò ró lójú láti ṣe ọ̀rọ̀ Ọlọ́run ju ẹ̀kọ́ jíjẹ lọ, tí ó sì máa le kokoko lérí irọ́, tí ó ti máa fìdí irọ́ múlẹ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹ ṣọ́ra fún wọn láti bá wọn rìn. Ẹlẹ́ẹ̀kejì, suhbatul battalina allazina yakduna awqatahum fima la ya'udu alayhim bin naf'i fil akhirah. Subhanallah. Àwọn kan wà tó jẹ́ pé battalina ni wọ́n, àwọn tó ń pẹ́ wọn ò kì í jára mẹ́sìn, wọn ò kì í kùlá, wọn ò yí pàtàkì ọ̀rọ̀ ẹ̀sìn, wọn ò ní ṣe báádà, wọn ò ní sin lọ́hùn, wọn ò ní ṣe àzìkárù, wọn ò ní ṣe kankan. Wọn kàn jókòó sí di ọ̀rọ̀ ẹ̀fẹ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ìtàn ayé tí wọ́n rí di àti ohun tí wọ́n mọ̀ dí, ìtàn onítàn, ọ̀rọ̀ bọ́ọ̀lù tí wọ́n gbá, ọ̀rọ̀ kìíní kan, ohun tí ò wúlò, tí ò ní mú àǹfààní kan wá fún wọn lálìkìyámà, òun làwọn máa ń pàtàkì ni wọ́n máa ń jókòó ni wọ́n máa ń rankùn sí díẹ̀. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, tó o bá lọ ṣe hajj, ìwọ ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, tó o bá ti ń rí wọn, ṣọ́ra fún wọn láti bá wọn ṣe, má bá wọn rìn, yá yàgò fúnrú wọn. Àwọn tó yẹn ń pé ọ̀rọ̀ bọ́ọ̀lù náà fẹ́ sọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà fẹ́ gbé kalẹ̀ kó wọ́n máa sọ, ọ̀rọ̀ ìtàn ayé tí ò náǹfààní kankan tó fẹ́ mú wá fún ẹ. Subhanallah, tó o bá ti ríru àwọn tí mo kà yìí, yá jìnnà sí wọn. Ẹni tí wọ́n máa pè ẹ́ ń pé ìrun wákàtí tá a fẹ́ kí àyílà wa, inú Kaaba ní ọjà lọ kí, àsìrì wa, inú Kaaba ní ọjà lọ kí, bá a bá kírun tán, já tún ṣe tàwáàfù, tá a bá ṣe tàwáàfù tán, já lọ sásàfà máríwá, tá a bá ṣe irú ẹni bẹ́ẹ̀ ni kò mú lọ́rẹ̀ẹ́. Àtèmi àti yín, Ọlọ́run ọba yóò dáàbò ẹ̀bùn wá. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń lọ sí hajj, àlọ́bọ̀ lọ́lọ́run ó ṣe fún yín. Naam, bákan náà, anáfàkọ́tù fi àtàfàkùhù fi ahkami naski wa adabihi wa ta'arrufu ala ahkami safar min haythu al-qasr wal jamu wa tayammum wal masha ala al-khuffayn wa ghayri dhalik. Ẹni tó fẹ́ lọ ṣe hajj, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn dáadáa, kó gbàgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn, kó mọ àwọn ìdájọ́ iṣẹ́ nusuk, iṣẹ́ hajj ṣíṣe.
Kọ́ dáadáa nílé, kó wọ́n ṣàlàyé ẹ̀ fún ẹ, kó yí ẹ dáadáa. Wà àdáàbì, kó o sì tún mọ àwọn ẹ̀kọ́ tá a fi ń ṣe iṣẹ́ hajj. Bákan náà, ta'arrufu ala ahkami safar, ẹni tí ó bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ó gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́, kó mọ àwọn ìdájọ́ bá a ti rìnrìn àjò, bí mùsùlùmí bó ṣe máa ń rìnrìn àjò gbà, ó gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mọ̀. Bákan náà, bí mùsùlùmí bá ń rìnrìn àjò, ìgbà wo ni ó sọ ìrun oní orígun mẹ́rin di méjì, àbí ìgbà wo ni yóò kírun àyílà àtàlásàrì tí ó kì í pọ̀, ìgbà wo ni ó dá méjèèjì pọ̀, ni ó kí wọn pọ̀ lásìkò kan náà? Gbogbo àwọn ẹ̀kọ́ yìí, ẹni tó bá fẹ́ lọ ṣe hajj, ó gbọ́dọ̀ mọ̀ kó yé dáadáa kó tó di pé ń lọ ṣe hajj. Ẹni tó fẹ́ lọ ṣe hajj, ó gbọ́dọ̀ mọ ìdájọ́ ìgbà wo ni yóò máa ṣàlùwàlá táyà mọ́m. Bákan náà, ìgbà wo ni yóò máa ṣàlùwàlá láì bọ́ ìbọ̀sẹ̀ kó lẹ́sẹ̀ tí ó sì máa fi ọwọ́ pa, báwo la máa fọwọ́ pa gbà? Gbogbo àwọn ẹ̀kọ́ yìí, ẹni tó bá ń lọ ṣe hajj, ọkùnrin ló jẹ́ ni, obìnrin ló jẹ́ ni, àwọn ẹ̀kọ́ yìí ó gbọ́dọ̀ wá mọ̀ dáadáa lọ́dọ̀ àwọn àfáà. Kì í ṣe pé àfáà ẹ̀ ṣàdúrà fún mi kí n lọ kí n bọ̀ nìkan. Àwọn ìmọ̀ yìí èèyàn tún máa ń kọ́. Tá a bá kọ́ mọ̀ yìí, á tún wá ṣe kí ni, á tún wá ṣàdúrà sórí ẹ̀. Kọ́lọ́hún ọba Allah kó má ṣàì ṣe iṣẹ́ hajj náà ní ìrọ̀rùn fún gbogbo wa. Lérí báyìí, gbogbo àwọn ohun tá a kà yìí fúnra wa, ẹ jẹ́ kí a mú dání dáadáa, ká sì mọ̀ ọ́ ní nǹkan pàtàkì, ká sì mọ̀ ọ́ ní ohun tó ṣe wípé bá a bá lọ mú dání pẹ̀lú ẹ̀, iṣẹ́ hajj wa yọ mẹ́hẹ. Ẹ̀rí Ànábì wa Muhammad nínú ẹgbà wa tí Abi Huraira gbà wá, ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba tí kẹ́ ọ̀tẹ́ ọ̀la ń bẹ fún sọ báyìí wípé al-umratu ila al-umrati kafaratu lima baynahuma. Ó ní ká ṣe umura kan sí èkejì, Ọlọ́run ọba máa ha gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ láàrin ni, Ọlọ́run á máa ha dànù fún yàn. Wal hajju limabruru laysa lahu jaza'u illa al-janna. Gbogbo ẹni tí ó bá lọ ṣe hajj tí Ọlọ́run ọba gba hajj náà wọlé, kò sí ẹ̀san tí ó gbà tó kọjá àlìjánná Ọlọ́run ọba. Ǹjẹ́ gbogbo ẹni tí ń lọ sí hajj lọ́dún yìí, Ọlọ́run ṣe ní hajj tó gbà wọlé, ọkùnrin, obìnrin, ẹni tá a mọ̀ àtẹni tá a mọ̀, Ọlọ́run ṣe ní hajj tí wọ́n Ọlọ́run ọba tẹ́wọ́ gbà fún wọn, kó fiṣẹ́ náà fi ṣe sàárà fún wọn, owó tí wọ́n mú dánijọ́ tó wọn ná, àláfíà tí wọ́n ń gbé lọ́jọ́ tó wọn lò, má pè wọ́n lọ pa Ọlọ́run, má wàá ṣe hajj wọn ní hajj àṣàìtọ́ọ̀nì, iṣẹ́ tí wọ́n lọ ṣe má dàlú wọn láyà, kó ṣọ́lé fún wọn, kó sì ṣọ́ àwọn náà lájò, kó dá wọn padà wálé pẹ̀lú dáadáa. Àwa náà tá a wá ń bẹ́ ńlé, Ọlọ́run fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Àwa náà paléyá, Ọlọ́run bò wá láṣìírí ní kọ̀kọ̀ ní gbangba, ibi tá a fọkàn sí, Ọlọ́run má jẹ́ ó já sófo. Tá a bá wá rẹran náà, àwọn alágbèédá, Ọlọ́run má jẹ́ wọn gbé mọ́ wa lọ́wọ́. Bí wọn bá wá gbé lùkúlùkù tí máa ń pa ẹran mọ́ ni lọ́wọ́, tí wọn máa fi ń da láì ní níjọ́ ọdún, Ọlọ́run dákun má jẹ́ wọn pa ẹran mọ́ wa lọ́wọ́ o. Ọlọ́run jẹ́ àṣọpọ̀ ọdún láyé. Èyí tá a wá sọ yìí má ṣe lásọmọ fún wa, ọlá títóbi Ọlọ́run ọba. Lẹ́ẹ̀kan sí atọrọ fún iléeṣẹ́ Sunna TV yìí, wọlọ́run má ṣe fi àlùbáríkà sí jù báyìí lọ. Wọlọ́run lọ́ba tó gbé kalẹ̀, gbogbo pẹ́pẹ́ fúru tí ìyànjú tí wọ́n ń gbànú iléeṣẹ́ náà àtàwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run dákun má dá wọn dúró, má dá iléeṣẹ́ náà dúró. Gbogbo ohun tí ń mì lábẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run dákun bá fẹsẹ̀ iléeṣẹ́ náà múlẹ̀ dáadáa fún wa. Wọlá pé bá a ṣe ń wí ní gbangba yìí, bẹ́ẹ̀ náà là ń wí ní kọ̀kọ̀ fún wọn Ọlọ́run ọba elétí gbáròyé nìyẹn, sẹ̀míà nìyẹn, bọ̀sírọ̀ nìyẹn, álímù nìyẹn, háyù nìyẹn, ìwọ lọ́ba tó ní kú láyé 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 láyé. Ìwọ Ọlọ́run, àwa fi ọlá àwọn orúkọ ẹmẹ́rẹ̀ẹ̀rin àfi bẹ̀ ọ́. Iléeṣẹ́ Sunna TV àti àwọn tó gbé kalẹ̀ àtàwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run dákun tí fi adórí olùdarí gbogbo àwọn àfáà tá à ń ṣiṣẹ́ ń bẹ̀ àti gbogbo àfáà tá à ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run àtìlẹ́yìn rẹ, ìlọsíwájú rẹ, àgbéga rẹ, ìwọ Ọlọ́run abèrè ẹ lọ́dọ̀ ẹ, máṣá ìfi fún wa. Ọlá la haula Wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa man tabi'ahu bi ihsani ila yawmi din. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله